Latif Labib Lágbàjì, message mi máa lọ direct sí ọ̀dọ̀ Mr. Labib Lágbàjì. Ẹ jọ, ẹ torí tọ́ lọ́wọ́n ọba, mo fẹ́ bẹ̀ yín ni, kì í ṣọ̀rọ̀ ìjà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Bọ̀dá Latif Labib Lágbàjì àti gbogbo ẹ̀yin àáfàá tí ẹ máa ń wu irú ìwà yẹn, tẹ́ máa ń bú àwọn kan, tẹ́ máa rò pé bóyá ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ, ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́. Ẹ lóòótọ́, mo rí gbogbo program tẹ́ ṣe tẹ́ fi ń bú ọmọ ìyá wa tó jẹ́ admin Tani Ọlọ́run tẹ́lẹ̀ yẹn, torí mo rí pé mú sọ́wọ́ bọ́ ṣe rí gbogbo nǹkan táwọn guys yẹn ń sọ, gbogbo Yorùbá pátápátá ló ń sọ. Gbogbo nǹkan táwọn guys yẹn ń sọ, wọ́n ń gbẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀ ni. Ọmọ Yorùbá ni wá, ewé nìran wa mọ̀, egbò nìran wa mọ̀, àmọ́ Kùránì. Kùránì ò kì í ṣe fáwa ń bí. Nígbà tẹ́ máa sọ̀rọ̀ ẹ ní Kùránì, ọ̀rọ̀ wo ni Kùránì fi jọ tó fi kàn wá nílẹ̀ Yorùbá? Ẹ stop àti máa force Islam lé wa lórí. Ifá, ẹbọ làwọn baba ńlá baba wa ń ṣe láti ilẹ̀. Ogun làwọn baba yín tẹ́ kó Islam wá, ogun náà kó wá sílẹ̀ Yorùbá tó wá fi colonize, tó wá fi dá wàhálà sílẹ̀. Ìjà ẹ̀sìn yẹn lẹ́yìn ọmọ náà tún gbọ́njú bá ń sìn tẹ́ tún fi ń disturb society. Ẹ wọ, ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ace brother, ẹ wo, ẹ kò sí agbára tẹ́ lè ní tó gbogbo Yorùbá o. Ẹ lọ calm down, bros. Bó jẹ́ ṣe kápẹ́ńtà, ẹ lọ kọ́. Bó jẹ́ ṣe tailor, ẹ lọ kọ́. Ẹ lọ kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ kan tẹ́ bá máa fi ṣe business, tẹ́ bá fi kúrò lórí gbogbo matter ọ̀rọ̀ religion war tẹ́ ń dá sílẹ̀ yìí. Mr. Labibu Lágbàjì, mo rí pé ẹ̀yin nìkan lẹ wà important nínú gbogbo àwọn tí wọ́n ń jàjà ẹ̀sìn yẹn ló yẹ kí n dárúkọ yín. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká lọ face life wa, ẹ jẹ́ ká lọ wáṣẹ́ ṣe. Dandan kọ́ ni kẹ́ ẹ ṣàfà, dandan kọ́ ni kẹ́ ẹ ṣe máàm, dandan kọ́ ni kẹ́ ẹ jà fún Islam nílẹ̀ Yorùbá. Islam tá a dẹ̀ ń sọ nílẹ̀ Yorùbá yà bò sílẹ̀ yìí tẹ̀ wá bíbá ẹ fi ń ṣe, ẹ̀ ń ṣe business tiyín ni. Àwọn owó tó ń kó lọ Mẹ́kà, ẹ̀ ń jẹ́ ń bẹ̀.
Ló bá tán.
Yahoo ní gbogbo yín. Kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́ Muhammadu. Muhammadu tẹ́ ń pariwo, kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́ Muhammadu nínú gbogbo yín. Kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́ Allah tẹ́ ń sìn yẹn, kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́ nínú gbogbo yín. Business yín lẹ̀ ń ṣe. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lọ ń gbà lọ́wọ́ àwọn Saudi Arabia now. Ní Saudi Arabia yẹn, lẹ́nu ọjọ́ 3 yẹn sì, wọ́n wá mú Allah wá. Allah tẹ́ ń sìn, wọ́n ní ó lọ́wọ́ méjì. Ẹ Mr. Labibu Lágbàjà àti gbogbo ẹ̀yin tẹ́ ń wùwà wọ́nranwọ̀nran yẹn lórí lọ́la yẹn, ẹ bá àwọn Saudi Arabia yẹn jà, ẹ kanra mọ́ wọn. Tọmọ Yorùbá bá ti wá sọ̀rọ̀ nípa Allah, ẹ máa fọlọ́pàá wá kiri, ẹ máa pe ọba Ṣakí, ẹ máa pe ọba kan kán kìlọ̀ fún lágbájá kan. Ẹ wọ, ẹ stop gbogbo nonsense tẹ́ ń ṣe. Ẹ stop gbogbo nonsense tẹ́ ń ṣe. Ó máa bu yín lọ́wọ́ lélẹ́yìí, ó máa bu yín lọ́wọ́ gan-an. Ẹ̀gbọ́n, ẹ lọ jókòó. Tẹ́ bá jẹ́ pé Islam ni yín, ẹ lọ face Islam yín, kẹ́ mú mọ́ nínú yàrá yín. Ilẹ̀ Yorùbá náà ń pe bí Yorùbá là, kò sí ìtàn ilẹ̀ Yorùbá nínú Quran. Ilẹ̀ wa ń bá wa jà sí lórí ẹ̀. Tí Islam bá wù yín, ṣe gba Saudi Arabia lọ, ẹ gba North lọ. Ilẹ̀ Yorùbá níbí. Brother, ẹ rí pé mo dárúkọ yín rí, mo dẹ̀ máa ń pọ́n yín lé gan bọ̀. Ó dàbí pé tí yín yẹn ti fẹ́ máa pọ̀ jù. Tẹ́ bá nífẹ̀ẹ́ Islam, ẹ wẹ̀ gbàlú Islam lọ o. Ẹ 9 point something million náà fi ń lọ Mẹ́ka ń sin o. Ayé wa rí bó ṣe rí ní bíbá yín sí. Ẹ jàjà, ẹ wo, ẹ jàjà bandit. Bandit ń já àwọn èèyàn gbé, wọ́n pa àwọn èèyàn dànù. Ẹ rí yẹn.
Ẹ bá wa share.
Ẹ dẹ̀ ń pariwo Islam, ẹ colonize Islam lé wa lórí by force. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Kí ló kàn Yorùbá pẹ̀lú Islam now? Ẹ religion tẹ mú wá bíbá ẹ kọ̀ wá fi dá wàhálà, ẹ wá fi dá wàhálà lẹ̀ sínú ayé wa ni. Ọ̀rọ̀ wa ò lójútùú now. Ẹ fi Bible àti Quran, ẹ fi ń búra fáwọn olóṣèlú wọlé. Ẹ tí bá ń ṣẹ̀yìn tẹ kórí burúkú wá ní Nàìjíríà gan ò lè rí bó ṣe rí náà. Ẹ fi wá sílẹ̀. Òṣà téèyàn bá ṣe tí ò bá gbé, ẹ jẹ́ kó ní kálukú padà sílé. Islam ò gbé wa. I'm from Muslim family. Bàbá mi kọ́ Central Mosque, but mo rí pé rubbish lẹ́ ń ṣe, rubbish ni now. Báwo la lèèyàn ṣe máa gbàdúrà nílẹ̀ Yorùbá tí ò ní lè fi language ẹ̀ gbàdúrà? Ẹ̀ dẹ̀ ń force wa lórí, ẹ̀ dẹ̀ ń force language tí ò ń ṣe titi wa, ẹ̀ ń force ẹ̀ lé wa lórí. Ẹ ṣe we are not a Muslim. Ah, wá láti Muslim generation, Yorùbá ni wá. Ẹ ọ̀pẹ̀lẹ̀ là ń dá, Ifá là ń dá ń bí. Ẹ tí bíbá yóò bá dẹ̀ pé dẹ̀ kó gbàlú bàbá ẹ lọ. Ẹ fi wá sílẹ̀ sílẹ̀ Yorùbá náà. Mo wá fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá ní tìlé lóko kẹ́ ẹ máa gbọ́, àtẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí, àtẹ̀yin tẹ́ jẹ́ Christian, tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá ni ẹ la etí yín dáadáa kẹ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
À ń gbọ́.
Ẹ má fi ilé bàbá yín sílẹ̀ o.
Ó bá tán.
Ẹ tọ́jú ara yín o. Ipò táwọn people yín expect pé wọ́n máa bá wa kọ́ náà bá wa nígbà tó fi bandit tó fi ń pa àwọn Yorùbá díẹ̀díẹ̀ láyé Muhammadu Buhari. Mo gbọ́ statement kan lẹ́nu brother Lágbàjì nígbà yẹn pé Yorùbá nìkan kan lónìí tó sọ̀rọ̀ lórí Ìlọrin yẹn ò tiẹ̀ kàn mí ná, but mo bá wọn dì í mú pamọ́. Mo mọ bí tẹ́ ń bọ̀, mo dẹ̀ mọ bí tẹ́ ti ń bọ̀, mo mọ bí tẹ́ ń lọ lórí ọ̀rọ̀ Islam tẹ́ fi ń. The more tó bá ṣe belong sí Islam, the more bó bá ṣe máa believe láti lọ máa lọ Mẹ́kà ni. Ó dẹ̀ pay àwọn ẹ̀yin aráàlú náà, ẹ̀yin aráàlú tó ti kó ọpọlọ yín lọ, ẹ̀yin lẹ́ ń jìyà ẹ̀, ẹ̀yin lẹ́ ń jìyà ẹ̀ náà. Ẹ bí wa bíbá yìí pé à ń bọ òkúta, à ń bọ fá, à ń bọ bá, à ń bọ àwo, à ń bọ òkòkò bàbá ṣáṣù. Ṣọlọ́ wà nínú Kàábà ń bẹ yẹn ni. Ẹ Kàábà tẹ kọ́ yẹn, block náà fi mọ́, ẹ dẹ̀ gbé láṣọ dúdú.
Àwọn èèyàn dẹ̀ ń lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ ń gbàdúrà torí àwọn nǹkan wa ìṣẹ̀ǹbáyé tó wà nù bẹ̀ yẹn. Ẹ àwọn dìdìrín tó ń lọ náà, wọn ọpọlọ wọn ò sọ pé wọn ò jẹ́ kẹ́ ẹ débẹ̀, wọn ò jẹ́ kẹ́ ẹ rínú ẹ̀, wọn ò tiẹ̀ jẹ́ kẹ́ lómi gan súnmọ́ dèpòdépò pé kí wàá ní nǹkan tá à ń ṣe ń gbà yẹn. Tí n bá dédé omi Ọ̀ṣun, máa ṣàdúrà, ayé mi á nítumọ̀. Tí n bá dédé Ògún, máa ṣàdúrà. Tí n bá dédé Ọbàtálá, Ọya, gbogbo ẹ̀, máa ṣàdúrà. Ẹ má fẹnu bà tiwa jẹ́. Mọ́ a lot of years, some years tẹ́ ti ń ba ìṣẹ̀ṣe jẹ́. Ẹ àwọn ẹlẹ́bọ, àwọn ẹgbá, àwọn ọmọ yẹn wá jáde ńsìn, wọ́n wá jáde tán fún yín, ẹ wá ń kanra. Kí lẹ̀ ń kanra fún? Kí lẹ̀ ń kanra fún? Kí ló ń bí yín nínú? Àfa ilé máa dórí kínní, ẹ máa máa bú àwọn tó ń ṣèṣe ògùn, tó ń ṣẹbọ. Ẹ lè máa dé, ẹ ẹ̀dẹ̀ fèsì ti yín náà. Ẹ̀yin gangan ní ìṣòro tẹ́ a ní nílẹ̀ Yorùbá yìí. Ikọ́ tó dẹ̀ ń ṣe wá nílẹ̀ Yorùbá ẹ̀kọ́ ni gbogbo wàhálà tẹ́ ń kó wa sí i. Ẹ wo iye tó ń tepo, ẹ wo gbogbo tó ń ta gbogbo ẹ̀, tó dípẹ́ ẹ̀yin ríbi tẹ́ ti ń ṣe yahoo, ẹ sọ̀rọ̀ lórí ìyẹn. Ẹ wá force Islam lé wa lérí. Ṣé dandan ni ká ṣe Islam ni? We are not doing Islam. Islam is a nonsense religion. Ah, ní interest sí gbogbo religion orí burúkú tẹ́ kó wà, ní interest sí. Ẹ jẹ́ ká padà sílé, ká tọ́jú ara wa. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé dandan ni ká ṣe Islam ni? Tí Islam bá wẹ̀yìn ṣe, ẹ káwọn ọmọ yín àtàwọn ìyàwó yín síbẹ̀, kẹ́ sinmi ara yín. Ẹ stop gbogbo rubbish tẹ́ ń ṣe yẹn. Àwa ò like ẹ̀ nílẹ̀ Yorùbá. À like ẹ̀ nílẹ̀ Yorùbá. Islam ò kì í ṣe títí wa nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, mo mọ̀ gbọ́dọ̀ tí mo sọ ẹ̀ máa dùn yín gan ọ̀bọ̀. Normal normal, ó kàn máa dùn yín normal normal ni o. Ẹ̀ dẹ̀ ó máa dùn yín sínú ilé yín ni o. Ẹ èmi ò kì í ṣàfà o, kò yé yín. Èmi ò dẹ̀ kí ń ṣe gbogbo àwọn ọmọ tẹ́ ń pè lábẹ́òkúta. Ẹ wojú mi dáadáa, ṣẹ́ ti rí? Ẹ̀hẹ́n, ẹ lọ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ face Islam yín pẹ̀lú àwọn ìyàwó yín. Ẹ má fi anything religion dá wàhálà lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń ṣe, ẹ lọ máa ṣe. Àní kẹ́ má ṣe. Ẹ̀yin náà ẹ má bú àwọn ẹlẹ́bọ ọmọ tẹ́ ẹ bá ti jẹ́ fẹ́ yẹ káwọn ọmọ yẹn máa bu yín mọ́. Ẹ adáàmà láàrí àbólórí burúkú làláhùn ni adáàmọ́ rí Olódùmarè ọba tó dá wa la mọ̀ ń bí. Àmọ́ Muhammadu rí, Muhammadu ò ní just ordinary share history nílẹ̀ Yorùbá. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ ń force ẹ̀ lé wa lórí? Ṣé dandan ní kẹ́ force religion lé wa lórí ni? Kí ló happen? Ẹ fi oníkálukú lẹ́, jẹ́ kó oníkálukú sọ̀rọ̀. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀, kò sẹ́ni tó dín yín lẹ́nu. Mo rí program tẹ́ ṣe tẹ́ ń bú àwọn oníṣẹ̀ṣe náà. Ẹ wá ń pe ọba kan, ẹ̀yin àtọ̀ ní ọ̀fífẹ́. Ẹ̀yin gangan ni mo direct ọ̀rọ̀ sí, brother Latif. Ẹ jù mí lọ lọ́jọ́ orí, but brother mi ni yín normal normal. Ọlọ́run ọba gbọ́, ẹ̀ lè gba 30, ẹ̀ lè gba 20 years lọ́wọ́ mi, ẹ̀ tí ẹ̀ lè gba 15 years lọ́wọ́ mi. Yes, ma close to 40 very soon. So ẹ̀gbọ́n, ẹ lọ mọ Islam yín, kẹ́ jókòó tì í. Ẹ Ọlọ́run àmọ́ bóníkálukú ṣe. Ẹ lọ mọ Islam yín kẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n fẹ́ kẹ́ gbé ìṣẹ̀ṣe sílẹ̀ kọ́ lè rí ibi ráyè tẹ bullet sí yín lára ni o. Ọpọlọ tó ń dá nìyẹn o. Wọ́n fẹ́ reduce population Yorùbá ni o. Game tó ń mú bọ̀ yẹn lọ fà o. Àwa mọ̀ bí tó ń lọ o, kò yé yín. Bọ̀ wọ́n ti mọ̀ yín pé lórí ọ̀rọ̀ Yorùbá, tí ẹnu Yorùbá bá ti kó, àwọn ò ní ní chance yẹn mọ́. Kò dẹ̀ ní sówó Mẹ́kà mọ́, owó Mẹ́kà ò ní yọ ọmọ. Bros, hey bros, ẹ jẹ́ ká ṣe titi wa nílẹ̀ Yorùbá. Kóníkálukú lọ wáṣẹ́, kóníkálukú lọ ṣiṣẹ́.
Ọba Sọ kò sí
Ẹ jẹ́ kóníkálukú lọ ṣiṣẹ́. Nonsense ni náà kéèyàn máa jà torí religion. Ẹ tó bá yẹ pé ẹlẹ́ni tẹ́ full appointment, tẹ́ ti gba contract, tẹ́ fẹ́ lọ fojú sí níbi tẹ́ ti gba contract, bóyá building kan lẹ̀ ń báyàn kọ́, ṣé máa rántí pé ẹnìkan báyàn, ẹnìkan bú Muhammadu? Kí ló kàn yín pẹ̀lú Muhammadu? Ẹ sọ́nsìn Bra Latif Lágbàjì, ẹ sọ ẹ ní Ìjẹ̀bú náà bí yín sí nílùú Ìkòròdú, so Ifá lówó yín dàgbà, ẹ dẹ̀ tún wá ń go against ẹ̀. Ah, ẹ̀gbọ́n, ẹ lọ, ẹ wo, ẹ lọ ṣe nǹkan tó bá wù yín. Mí ní kẹ́ni kankan má ṣe bọ̀ nílẹ̀ Yorùbá. Àwa ò mọ gbogbo nǹkan tẹ́ kó wá, àwọn rádaràda tẹ́ kó wá yẹn, àwa ò mọ̀. Mi mọ Muhammadu, mi mọ̀ yálà ìyá ẹ̀rí, mi mọ̀ aláàrí. Olódùmarè ọba tó dá mi ni mo mọ̀. Mo dẹ̀ mọ bàbá wa Ògúnlákàyé, bàbá wa Èṣù Ọ̀dàrà, bàbá wa Ọ̀rúnmìlà. Á recognize àwọn yẹn. Ẹ má máa force kankan lé wa lórí mọ́, oyè. Ẹ má máa force kankan lé wa lórí mọ́. Gbogbo Yorùbá ló ń sọ̀rọ̀ o. Ẹ má kàn lọ rò pé bóyá ẹ má máa kóró, ẹ má máa by force wa fún ọ̀rọ̀ Islam. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn náà? Ah, ẹ̀gbọ́n, ẹ lọ stop ṣe bẹ́ẹ̀ o, kò yé yín. Èmi ò sí nílùú òyìnbó o. Normal normal, ó ti yé yín. Ẹ̀hẹ́n, mo mọ̀ ẹ má dá mi mọ̀ dáadáa, ẹ má dá mi mọ̀ dáadáa bí. Ẹ̀gbọ́n, ẹ lọ jókòó jẹ́jẹ́ pẹ̀lú Islam yín. Ẹ lọ máa káwọn ọmọ yín ní kéwú. Ẹ fà wá sílẹ̀. Dìbò bẹ́ẹ̀ bá ṣe ń bú àwọn oníṣẹ̀ṣe, Kùránì yín náà la máa tú fún yín. Inú Islam náà bí mi sí, bọ̀ òṣà náà sì nírandíran mi. Èmi náà padà sílé ni. Gbogbo wa ti padà sílé. Tẹ́ bá dá ogun ẹ̀sìn lẹ̀, ó máa yà yín lẹ́nu pẹ́ ní réyàn bá yín jà. Gbogbo àwọn ọmọ tẹ́ rò pé nǹkan téwú lọ́dọ̀ yín yẹn, wọ́n ti fẹ́ kó fatọ́, kò tí ì yé yín ni. Àwa ti padà sílé normal normal, torí pé orí burúkú tẹ́ kó wá bíbá yìí kò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Kò yé yín. Ẹ yé dájà ẹ̀sìn sílẹ̀ mọ́, kó ní kálukú lọ jókòó ẹ̀ jẹ́jẹ́. Gbogbo ayé, àsìkò ti tó tí mo máa fẹjọ́ mọ́ mi sùn yìí.
Ṣé ti gbọ́? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ìjó ni mo bá wọlé ó láìtíkẹ́. Àfìgbà táwọn ọmọ Yorùbá bínú tán, gẹ́gẹ́ bí bọ́dà mi Saheed Ire ṣe sọ, ó ní ọ̀bí lórúkọ gbogbo ọmọ Yorùbá lòun ṣẹlẹ̀ kọ́kọ́ gbogbo ẹ̀sìn àjòjì lẹ̀ ló bá mú Àbíbù Lágbàjì. Ẹ bọ́dà mi tún wá sọ Àbíbù Lágbàjì, wọ́n tún wá sọ di Látìfù Lágbàjì. Mo ti rí múre, ètè ti sọnù, wàhálà ti wà o, pressure ti wà gan o.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ bàbá mi tó ṣù, bàbá mi dẹ̀ ní Lágbàjì o. Kí ló dé tó wáyé pé bàbá mi Lágbàjì lọ́wọ́ padà fi sọ̀kò bànújẹ́ padà sí Saudi Arabia báyìí? Abẹ́rẹ́ pé wàhálà ti wà. Ẹ wo bí Saheed rẹ ṣe mú Làbíbù Lágbàjì, ó tún wá sọ di Fatai Lágbàjì, ó fi sọ̀kò burúkú ránṣẹ́ sí Saudi. Ó mú odidi Lágbàjì Lágbàjì tí ò kọ́ mọ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́nu ibi tó fẹ́ jáde yóò dá bóyá yìí bóyá yìí ọlọ́mọdé àṣẹfẹ́ ṣe ikọ̀ tó fẹ́ bọ́ta yóò dá. Lágbàjì, kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin lẹ wá jẹ́ kó fi máa kó fá ọ̀rọ̀ ilẹ̀? Ìgbà wo ni Lágbàjì, Àbíbù Lágbàjì wá dẹni tó gba wèrè mẹ́sìn? Àbíbù Lágbàjì tẹ́mi mọ̀, bóyá kìdẹ̀ ń ṣàwọn ṣá ni brọ́dà mi Saheed Ire ń sọ, torí bó ṣe ń pe Látìfù Lágbàjì ló ń pe Àbíbù Lágbàjì, àmọ́ ètò sọ bẹ́ẹ̀ because Àbíbù Lágbàjì tẹ́mi mọ̀ kò gba wèrè mẹ́sìn. Bá ṣe ń pariwo pé àwọn mùsùlùmí kan ya wèrè tó, Àbíbù Lágbàjì ò ya wèrè. So ó jẹ́ kó jẹ́ surprise fún mi wípé how come? Ṣé pé tòótọ́ ni òwe àwọn àgbà tó ní ẹni agbójú òkùnlé kò jẹ́ ni àgbà? Àbíbù Lágbàjì tá tẹ̀ máa wò wípé wọ́n máa ń ṣẹ̀ṣẹ̀ wípé kó ní kálukú fèsì rìlíjọ ẹ̀, àwọn lọ́wọ́ padà dẹ́ni tó fi sọ̀kò àṣetánì padà sí Saudi. Ẹ wo ayé yín lóde, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ní jẹ́sìn lẹ́yìn fẹ́ máa fojoojúmọ́ ayé yín jà. Ẹ lọ mú hadith àbí àyà tó sọ fún yín wípé ẹ mọ̀ jàjà ẹ̀sìn. Ẹ lọ mú hadith àbí àyà tó sọ fún yín wípé kì í ṣe Elédùmarè tó dá Quran ló dá Bíbélì ló dá gbogbo àwa ènìyàn. Ẹ lọ fún wa ní hadith tó sọ wípé ẹni tó create gbogbo wa, tó dá àwọn Muslim, tó dá àwọn Christian, tó dá àwọn oníṣẹ̀ṣe, ó yàtọ̀tọ̀. Ẹ lọ fún wa ládìsí tó sọ bẹ́ẹ̀, kẹ́ bá wa mú proof ẹ̀ jáde. Ṣé wọ́n fi ṣe àwọn mùsùlùmí Nàìjíríà ni? Ṣé Nàìjíríà nìkan ni wọ́n ti ṣe ìṣẹ̀ṣe ni? Saudi Arabia tí gbogbo yín lọ tẹ́ fi 9 million ní 9 million lẹ́tún fi wọ ọkọ̀ òfurufú sìn lórí pé ẹ fẹ́ lọ sọ̀kò àṣetánì, ẹ fẹ́ lọ forí balẹ̀ fún òṣàlú àjòjì. Tí yín ti bá yín, mo fọ́ ọ. Lórí pé ẹ fẹ́ lọ forí balẹ̀ fọlọ́run àjòjì, ₦9 million, ẹ jọ, ṣé wọ́n ń ṣe òòṣà níbẹ̀? Ìbéèrè ni o, mo béèrè ni o. Kí ni problem àwọn Nigerian Muslim? Ṣé ẹ̀yin nìkan lórílẹ̀‐èdè tó wà láyé ni? Ẹ lọ wo ẹ̀sìn àti ẹlẹ́yà, ẹ̀sìn àti ẹlẹ́yà yẹn lórí ẹ̀rọ ayélujára. Ẹ lọ Google ẹ pé country wo ni wọ́n ti máa ń jàjà religion jù. Ẹ gbọ́ pé Nàìjíríà ní. Kí ni problem ayé yín? Fúlàní ń pa yín lógúnlógún, wọ́n ń pa yín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ebi ń pọmọdé, ebi ń pa àgbà. Ẹ̀yin jókòó sórí ọ̀rọ̀ religion, ẹ̀sìn tá a sìn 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 sìn, kí ló dà fún wa ní Nàìjíríà? Ẹ rí bó ṣe jẹ́ wípé ẹ̀sìn tá à ń sìn ló tún Nàìjíríà ṣe, ló jẹ́ ká máa live comfortable ní Nàìjíríà. Ẹ rí bí religion bó ṣe gbè wá nílùú Nàìjíríà. Religion tẹ́ ń jà lé lórí, tẹ́ torí ẹ̀ fẹ́ kú ní Nàìjíríà, ẹ wo bó ṣe gbé onílé, tó gbé àlejò, tó gbé ẹrú, tó gbé ọba. Ẹ ní tìjú, ẹ̀rẹ́ ni pè yín ṣàkíyèsí, ẹ̀rẹ́ ni ṣí yín létí ọ̀rọ̀. Wọ́n dẹ̀ ń bá yín sọ ẹ̀mí agídí, ẹ̀mí jàgídíjàgan, ẹ̀mí ẹ kí lọ́tútù ti máa ń pè yín náà, òun ló ń gbénu yín tí ò jẹ́ kẹ́ gbọ́. Gbogbo energy tẹ́ fi ń jókòó sórí social media, tẹ́ fi ń debate, tẹ́ fi ń jàjà ẹ̀sìn, kẹtẹ̀ wá lọ bá wa lo energy yẹn láti fi nu omi jí àwọn èèyàn nù, kẹ́ fi ké síjọba Nàìjíríà lọ́rùn lójoojúmọ́, kí wọ́n yé pa àwọn èèyàn nípakúpa mọ́, kí wọ́n wá jíjẹ àti mímu fónílé fún àlejò. Ẹ̀ ṣe yẹn. Gbogbo ogun tó dẹ̀ ń jà wájú nílùú Nàìjíríà, ẹ̀yin Muslim ilẹ̀ fà àbí? Who are those Boko Haram? Who are those kidnapper? Ẹ̀sìn àjòjì tí wọ́n fi brainwash yín, tẹ́ ẹ̀ fi jẹ́ káwọn èèyàn gbádùn, tẹ́ fi ń bónílé àti àlejò jà, ẹ̀sìn yẹn náà lẹ́ fi ń ṣe bísímìláì, tẹ́ fi ń pa àwọn èèyàn. Religion tó yẹ kó cancel ní Nàìjíríà, kọ́ mà tiẹ̀ gbógun ẹ̀ mọ́, is Muslim. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, alájí alájà, ẹ má bínú o. Iṣu ẹni ló mú ní tọwọ́ ẹni bọ epo. Ẹ má bínú. Ẹ̀yin tí statement yìí ò bá dùn mọ́ nínú, mo tọrọ àforíjì. Bó tá bá jókòó, tá bá rò dáadáa, tá wo ohun tó tọ́, tá wo ohun tó yẹ, tá rò sọ́tún, tá rò sósì, tá wo ìpìlẹ̀ ogun tó ń jà wá nílùú Nàìjíríà, Ó yẹ kó ban Muslim. So anybody tó bá ti ṣe Allah Akbar, kí wọ́n mọ̀ pé terrorist ni, kidnapper ni, because ẹ lè ever rí bandit kó gbé Bíbélì dání, kó lòun ń pa àwọn èèyàn, kó ṣe hallelujah hallelujah, kó dẹ̀ dúbò èèyàn. Ẹ lè ever rí oníṣẹ̀ṣe nínú àwọn bandit tó ń yọ wá lẹ́nu, àwọn tí wọ́n fi ogun security jà wá nílùú Nàìjíríà. Àwọn bandit yìí, they are all Muslim. Ẹ lọ tún Quran dáadáa, ẹ lọ ka Quran. Ẹnujọ́ mẹ́ta ìlèmí náà ṣe wá ní interest nínú kíní Quran yẹn nígbà tí yóò bẹ́ẹ̀ ti wà. Ẹ lọ wò ó dáadáa, ẹ rí pé gbogbo ìwà burúkú táwọn mùsùlùmí yẹn wò, inú Quran ni wọ́n ti rí. Ẹ̀kọ́ àti ìmọ̀ tí wọ́n kọ́ nínú Quran ni. Gbogbo ìta ń pè wọ́n ní alákatakítí ẹ̀sìn, inú Quran ló ti bá, inú Quran ni. Èyí tó ti ka inú àtìta Quran, òun lè máa bá gbogbo ìwà burúkú yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo ìwà burúkú tẹ̀lé bá lọ́wọ́ ẹ̀ yẹn, kò fi ṣèkà. Ohun tí ìmọ̀ ẹ̀sìn tó ń sìn, ohun tó kọ́ ni. Ẹ̀sìn títí yìí kò wá àlàáfíà, kò wá ìṣerere fún ìlú, kò wá ìfọ̀kànbalẹ̀, kò wá ìdùnnú fún yàn. Ẹ̀yin kan yìí náà lẹ máa sọ wípé ẹ máa pààyàn, ẹ máa fi gba rank lọ́dọ̀ Olódùmarè. Ẹ̀mí èèyàn ò jọ yín lójú, ẹ̀ẹ̀ka èèyàn pípa, ẹ̀ẹ̀ka kún ẹ̀ṣẹ̀, because tó bá yẹ pé àwọn Muslim wọ́n ka èèyàn pípa kún ẹ̀ṣẹ̀ ni, bandit ò ní máa pa àwọn èèyàn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Wọn ò ká kún ẹ̀ṣẹ̀ láti bí síbẹ̀ yẹn. Lójú ara wọn, nǹkan tó dáa ni wọ́n ń ṣe. Ẹ̀ ń bayé aláyé jẹ́, ẹ̀ ń wùwàkiwà, ẹ̀ dẹ̀ ń claim pé nǹkan tó tọ́ tó yẹ lẹ́ ń ṣe. Ẹ̀yin àbí ẹ̀ àáfà bíbí Lágbàjì, kí ló ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yà Lágbàjì? Kí ló dé tẹ́ rọra dúró sórí ọwọ́ ta mọ̀ yín mọ́? Ẹ wo, tẹ bá yọ sáwùjọ, wọn á kí yín tiyì tẹyẹ, nítorí ẹ bá wọn pẹ̀lú àwọn àáfà ọ̀bàyéjẹ́. Nísìnyí náà ti wá di àáfà social media. Ẹ ti rí pé tẹ bá ti post, thousands of people máa wò yín, ọ̀pọ̀lọpọ̀ èrò wọ́n wò yín. Ohun tẹ́ ẹ expect, ẹ ti rí lórí social media. Social media ti dùn mọ́ yín, ẹ wá ti misuse ẹ̀, because this is part of misuse. Why are you fighting for your Allah? Ṣé iṣẹ́ tí wọ́n gbélé yín lọ́wọ́ ní Saudi nìyẹn, pé kẹ́ ló máa fi ẹ̀sìn Islam yín, kẹ́ ló máa fi terrorize àwọn èèyàn ní Nàìjíríà? Ìbéèrè ni o, I only ask o, no vex. Ṣé ohun tí wọ́n sọ fún yín nìyẹn, pé kẹ́ ló máa fi ẹ̀sìn Islam, kẹ́ ló máa fi terrorize life àwọn èèyàn nílùú Nàìjíríà? The only people tó ń terrorize àwọn èèyàn jù ú sí, ẹ̀yin Muslim ni. I'm not sorry to say this. Ẹ̀yin Muslim lè jẹ́ ká gbádùn. Ìjọ̀gbọ́n yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù. Ẹ̀yin lẹ máa ládégbò, ẹ̀yin lẹ máa ní kògbó, ẹ̀yin lẹ máa ríbi tó ti kú, ẹ̀yin lẹ máa ríbi tó ti fà. Kí ló dé tẹ bẹ̀ ẹ̀sìn Ìsìlámù jẹ́? Irú èmi yìí, ní Ìsìlámù ni wọ́n bí mi sí. Ìwà burúkú ọwọ́ yín, òun ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa yapa kúrò nínú Ìsìlámù. Lágbàjì, tó yẹ kí wọ́n rọra máa lo platform yín yẹn, YouTube yín, Facebook yín, kẹ́ máa lò fún peace of religion, peace of life, ìgbé ayé ìrọ̀rùn fún àtòníṣẹ̀ṣẹ̀ àti mùsùlùmí àti alábàáláyé. Olódùmarè ló mọ ẹni tó ń sin òun, Allah ló mọ ẹni tó ń sin òun. You cannot judge for Allah. Ẹ̀yin ẹranko lẹ máa lẹ́ ń judge fún Allah wípé nǹkan tá Allah fẹ́ lélẹ̀, nǹkan tá Allah sọ lélẹ̀, tẹ̀dẹ̀ máa insist lé lórí. Ẹ̀yin this same set of people náà lẹ kóra yín jọ tẹ́ni the only people tó máa wọ̀jọbọ̀ òun Muslim ni. Ẹ fún wa ní evidence, Lágbàjì àtàwọn tó kù. Ẹ fún wa ní evidence ẹni tó lọ síjọba ọ̀run tí wọ́n wá sọ fún wípé the only people tó máa wọ̀jọba ọ̀run, àwọn mùsùlùmí ni. Ẹ fún wa evidence, ẹ fún wa evidence ibi tànàbì ti bá yín sọ̀rọ̀ tẹ́tí rí wọ́n lọ́wọ́ báyìí, tí kì í ṣe pé ń ka nínú pépà o. Bíbélì pépà ni, pépà ni tí wọ́n fi báírò rẹ̀ kálámù kọ. Same thing Quran, wọ́n kọ́ ni, kò jábọ́ láti sánmọ̀. The only thing tó jábọ́ láti sánmọ̀ òun ni Ten Commandment tí Mósè tó lọ gbà lórí òkè Olífì àbíbo ló ti lọ gba kinní yẹn wá. Òun dẹ̀ làwọn Júù ni wọ́n lòdì sí. Gbogbo Bíbélì yìí, olójú Bíbélì tí Júù lò, àṣẹ yẹn nìkan ni wọ́n lò.
Àṣẹ tí Mósè lọ gbà lórí ọ̀páta. Ẹ fún wa ní evidence ibi tí Kùránì yìí ti jábọ́ láti sọ́mọ̀ tí ò ń ṣe pé yàn ló kọ́, ènìyàn tó lódùmarè dá, ẹlẹ́ran ara bíi tèmi àti yín tó ń gbádùn ayé ẹ̀, tó ń ṣe tùǹgbátùǹgbá, òun ló kọ́. Ohun tó kọ síbẹ̀ láti gbàtà láyé ti dáyé, òun lẹ́ ń follow. Ó rí ẹ̀kẹ́ tó rí Kùránì gidi, ó rí ẹ̀kẹ́ tó rí Bíbélì gidi. Wọ́n ti yọ àwọn tó ṣe kókókókókókó tó jẹ́ confam, wọ́n ti yọ dànù. Gbàrọ̀ gidi ni wọ́n gbé dání. Habib Lágbàjì, ẹ má kara yín mọ́ àwọn ẹni bí yìí. Ẹ jọ bàbá ẹ̀, maintain your lane, stay your lane. Ẹgbọ́n tí Saheed Ire sọ, ó lóun rí pé nu gbogbo àwọn tó ń ṣorí burúkú lórí social media, ẹ̀yin lè ṣe nílàákàyè díẹ̀. Nígbà tó tún máa wá fà lọ fà bọ̀, ó ní gbogbo yín tẹ̀ ṣe rán òun ọ̀hún, ẹ̀yin lòun rí pé òun lè bá sọ̀rọ̀ nínú yín. Can you imagine? Look at that big statement, and you cause it for yourself. Ẹ yé jẹjẹ ìsìnmọ́, ẹgbẹ́ peace láyè. Ṣèbẹ́ yìí lẹ́ ń fi òṣùká orí yín lẹ́ fi nu omi jẹ́ ẹkún níjọ́ wo lórí live show ń bíbà látara wípé àwọn èèyàn ògbó ń jẹjẹ. Tẹ bá gbé òṣùká yẹn gan sílẹ̀ nísìn, tẹ fi kéde àlàáfíà fún ìran Yorùbá, fún àwọn ènìyàn mi ròbó lẹ́sẹ̀ nu, níwọ̀n bá gbàtẹ́ ti fi nu omi jẹ́ kíkorò fún ìyà bí ebi ṣe ń pa àwọn èèyàn. I have the video on my platform, ó wà lórí YouTube mi now. Ṣebí mo gbé síbẹ̀, tẹ́ ń sunkún, tẹ́ ń sunkún pé ah, ẹ regret pé ẹ dìbò fáwọn ìjọba, ẹ regret pé ní káwọn èèyàn lọ dìbò. Ẹ̀yin ẹlẹ́ tí wọ́n bá wọn wà náà, ẹ sọ fún wa bẹ́ẹ̀ ṣe ń jàjẹ̀ sí i, ṣàlàáfíà lẹ́ ń kó bórílẹ̀-èdè? Ṣé àlàáfíà níjà ẹ̀sìn yín dà fún ìlú Nàìjíríà? Ẹ fún wa ní nǹkan gidi tá lè fi sọ wípé yes, ó tó torí kẹ jà á, ó tó torí kẹ ṣe gbogbo wàhálà, kẹ máa búra yín, kẹ máa gbéra yín ṣépè, kẹ máa sú àwọn èèyàn sí kóòtù yìí, nítorí pé kí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí o, èso rere tó so fún wa Nàìjíríà ni. Ẹ bring it out, we want to see. Nothing. You people, you are just one of the biggest problem we have in Nigeria. Gbogbo ẹ̀yin Muslim pátápátá, yàtọ̀ sáwọn alálùbáríkà tó wà nù yín, gbogbo ẹ̀yin tó kù báyìí, àdánwò lẹ jẹ́ fún wa ní ìlú Nàìjíríà. Ẹ̀yin lẹ máa kó tẹ̀yin Bíbélì, ẹ̀yin Quran, tẹ máa sórí Quran kodò. Ẹ̀yin náà ni àtìgbà tó ti di ológun Muslim Muslim ticket náà ní Nàìjíríà. Look at what we are facing up to this movement, and gbogbo yín kẹ̀dẹ̀rẹ́, ẹ continue láti máa tọ ọ̀nà ìparun yẹn. Ẹ wá àlàáfíà fún ìlú yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ park well, ẹ fi oníṣẹ̀ṣe sílẹ̀, ẹ fi Kírísítẹ́nì sílẹ̀, kẹ́yìn náà wà lórí ọwọ́ yín. Kó ní kálukú mind lane ní ẹ̀, kó gbà kó dìjà. Mind your lane. Why disturbing others? Why take tackle others people religious? What is your problem? What is your problem? Everybody should stay on his own lane. We are not God that created all of us. Ṣé èso fún Olódùmarè, èso fún Ànábì tó dá wa ni wípé ó ti ṣe mistake? Àbẹ́yẹ èèyàn ṣe wá ya ìka láìláròjinlẹ̀ báyìí? Ẹ̀yin Muslim náà dẹ̀ la máa ká mọ́bi tẹ́ tí ń gún ṣe, tẹ́ tí ń gún gbogbo ẹ̀. Àwọn mùsùlùmí ṣoògùn ju oníṣẹ̀ṣe lọ, wọ́n níṣẹ́ burúkú ju oníṣẹ̀ṣe lọ. Ẹjọ́, torí Ọlọ́run, àfẹ́ wàhálà mọ́ lórí social media. Ẹgbọ́n tí Saheed Ire sọ fún yín o, kẹ park well o. Wọ́n láwọn padà sílé ni. Wọ́n nílẹ̀ bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, gbogbo wọn ti padà sílé. Wọn ò ṣẹ̀sìn àjòjì mọ́, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Ẹyẹ bu ohun tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, kẹ́yìn náà kọjú mọ́ ohun tẹ́ nígbàgbọ́ nínú ẹ̀. Bíbélì ti sọ, ó nígbàgbọ́ rẹ yóò mú ẹ lára dá. Kùránì yín lẹ ní belief nínú ẹ̀, and it will surely work for you. Ìṣẹ̀ṣe ni wọ́n ní belief níbẹ̀, ó dẹ̀ máa ṣiṣẹ́ fún wọn. Kírísítẹ́nì nígbàgbọ́ nínú Kristi Jésù, ọmọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ó dẹ̀ máa nígbàgbọ́ fún wọn, máa ṣiṣẹ́ ìgbàgbọ́ fún wọn. So leave everybody, stay on your own lane. Ẹ̀yin oníjàgídíjàgan, ẹ wáyé yín lóde. Àwọn ọmọ Yorùbá wá parapọ̀, wá ṣígun tẹ̀yìn ti Saudi tí wá bá yín báyìí. Àwọn ọmọkọlẹ̀ Yorùbá wọ́n parapọ̀, wọ́n ṣígun fẹ̀yìn ti Saudi tí yín ti bá yín. Ẹ jẹ́ lọ dákẹ́ jẹ́ kẹsẹ̀wé agbẹjẹmọ́wọ́. Tẹ́ bá fà lọ fà bọ̀, ẹ lè rí support mélòó lára Saudi tẹ́ ti lọ gbẹ̀sìn àjòjì. A níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi tó sọ̀rọ̀. Èmi Lady K Olúwaṣọ náà, mo sì tún kíra mi náà pé mo kú gbẹ́nu sí mic.
Ẹ̀yin ìyá alálùbáríkà, bàbá àdùnnú tẹ wò mí, mo kí yín, ẹ ṣé. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ fi gbọ́ mi ò ní di, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ẹ ní jí ẹ̀sìn ṣe, ẹ ní kọsẹ̀ lọ́nà ìyè tẹ wà. Ẹ ṣeun gan. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of yo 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 Yorùbá nation, no going back, no retreat, no surrender, no retreat, no surrender, no retreat. Tó bá wù yín, ẹ jòkó sí kọ̀rọ̀ yàrá bíi ti Lady K, kẹ́ máa pe Yorùbá nation, no going back, ibẹ̀ lẹ́ẹ̀ ti gbà á. Bó bá wù yín, ẹ jókòó sí angle 90 yàrá yín, ẹ mọ̀ pariwo Yorùbá nation, no going back, no going back. Ìyà ń jà àwọn èèyàn yín Nàìjà, no going back, ebi ń pa àwọn èèyàn. Ẹ mọ́ ṣàfarawé Lady K o, ẹ bọ́ tẹ lọ́jà fẹ́ tọ́ yín, ẹ bọ́ ta, go and fight for your right. Olódùmarè á fún wa ṣe. Àwọn onílẹ̀ òní padà lẹ́yìn gbogbo àwa mùsùlùmí àgbà. Ẹ má bínú, àwọn onílẹ̀ òní padà lẹ́yìn wá, ilẹ̀ òní gbóná mọ́ gbogbo wa, àtàwọn mùsùlùmí àgbáyé, mùsùlùmí ni mí nà, àtàwọn mùsùlùmí àgbáyé, àtàwọn kírísítẹ́nì, àtàwọn oníṣẹ̀ṣe, àwọn onílẹ̀ á máa jú wa ṣe, àní báwọn tójú ilẹ̀ mọ́lẹ̀. Ṣẹ́rẹ́ yìí muslim ẹ̀yìn lẹ́ fáwọn oníṣẹ̀ṣe lọ́rọ̀ sọ. The more tẹ bá ti fún wọn lọ́rọ̀ sọ, the more tẹ máa ṣẹ̀ sí, tẹ máa ṣe lẹ́yà. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá ra body cream tó gbá sí, tó mú yes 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 láti iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà dẹ̀ tún ni gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ ra product jẹ̀díjẹ̀dí wa, ẹ wò ó, tẹ bá gbọ́ ajẹ́ bí idán o tàbí òrè, ajẹ́ bí idán o tàbí báàgì tẹ́ ẹ wò yìí, agbo jẹ̀dí ló kúnú ẹ̀, àgúnmu jẹ̀dí wà ń bẹ̀, àgbo olómi tẹ máa soak ó wà ń bẹ̀. Kì í ṣe tí mò ń tà lélẹ́yìí o, this one is for my own house use yo. Ìtẹ̀mí ń lò ń lè tèmi lélẹ́yìí o, not for sale yo. This one is not for sale yo. It's the one I'm using with my children. You know I have plenty children. So òun ni ṣẹ́tìrì ṣẹ́tìrì máma dànù ṣẹ́tìrì, mo ti bùnú ẹ̀, mo ti soak ẹ̀ tẹ̀ tó fẹ́ soak mí gan. Ṣọwọ́ ta tẹ̀ fi mú lẹ́nu jọ́ mẹ́ta ilé tíkẹ́ nígbà tí òkòrò. Òun ni àgúnmulélẹ̀, ẹ máa ya gbogbo ọ̀rá, gbogbo fat, gbogbo arọ jẹ̀díjẹ̀dí yẹn lẹ máa push out. Eléyìí báyìí ó wà lóríṣiríṣi, ti diabetes wà, ti flat tummy wà, ti manpower kò gbẹ́yìn. Ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà wọn. Tẹ bá ṣe fẹ́ sí ni, tẹ bá fẹ́ kọ́ bá yín dín ránṣẹ́ síbi anywhere tẹ bá wà, bọ́ ṣe bẹ́ẹ̀ mi náà gbé ránṣẹ́, wàhálà yóò dọ́dọ̀ yín. Èmi kẹ̀, àwọn ọmọ mi báyìí, ẹ mọ̀ pé ìyá boys ni mí, àwọn ọmọ mi pé lọ́lá dáadáa. Mi ní jẹ́ kí jẹ̀dí gba Sátidé lọ́wọ́ wọn, kó wá gbé Sunday lé wọn lọ́wọ́, kó wá dọjọ́ iwájú tán, kó máa kó lù ẹ̀ṣọ́ máa sá kíjokíjo, kó máa di abébì kí ló dé, ara ẹ̀ òmùfù ni wọ́n á di àmáwọ̀rí, ó kù díẹ̀. Ẹ́ níbo ká má rí ni Paul sọ. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí kan ọmọkùnrin náà kéré, gbogbo ẹ̀ ló máa change. Bákan náà dẹ̀ tún ni gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream láti iléeṣẹ́ Danari Skincare, body cream tó wà pa, face soap, face cleanser and so on and so on, ẹ̀yin náà pè mí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bàtà, báàgì, gbogbo ẹ̀ yẹn lẹ́rí tá à ń display láti ẹ̀kọ́ nù fídíò yẹn, ẹ̀yin náà ṣe kí ni, ẹ gbá mi láago. Èwo ló tún kù? Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual something, ẹ̀yin náà gbá mi láago. Lọ́fíńdà, ọṣẹ, victory oil, victory soap, mercy oil, mercy soap, pef, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè Lady K. Ẹni tó mọ̀nà ni ẹ tẹ̀lé o. Ogun wo lẹ gbọ́ pọ́lọ́run ò lè ṣe? Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ó máa ṣẹ́, ó máa ṣẹ́. Gbogbo àlákàlà yẹn, ẹ tún bá wọn gbúrú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti nígbàgbọ́ nínú Jésù, bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí kí fún yín ní phone number ẹ ṣe máa get. Any country, kò sí country tí gbogbo product tí mo polówó yìí tí kò kí ń wọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan mi ní wáyé. Tẹ́ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín, á tún máa fi ayọ̀, á máa fi pàdé fún mi top up o. Ẹnu gbẹ o. Ẹ ṣeun, ire o.